Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ dojú ẹ̀, wọ́n gbéná wojú Sultan Sokoto. Ẹ wá wo ọkùnrin yìí, ó mú lele o. Ó ní dandan ni kí wọ́n ṣèwádìí Sultan Sokoto. Ẹ wá mọ̀ gbọ́ o. Ó ní gbogbo à ń pani, à ń target àwọn èèyàn kan, à ń jí àwọn resources wa, bandit ń sọsẹ́. Ó ní territory Sultan ní gbogbo bíi. Ó ní pẹ̀lú ìwádìí àti data tó ń ní lọ́wọ́, ó ní Sultan lẹ́jọ́ jẹ́. Ẹ̀yin èèyàn, ẹ tí ì gbọ́ nǹkan kan, mo máa gbé ẹ̀yin èèyàn wa débẹ̀ dáadáa. Kíní ìjìnlẹ̀ arákùnrin tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí ńláńlá pẹ̀lú nǹkan tó ń lọ lókè ọ̀yà lọ́hùn. Now, ẹ̀yin èèyàn wa, ìkànnì Araba rèé, ẹ máa bá wa ṣí ẹ fọ́nrán yìí, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé dáadáa. Arákùnrin kan mọ̀ ní tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Amẹ́ríkà, kódà former mayor ni lórílẹ̀-èdè Amẹ́ríkà, ṣùgbọ́n ní ẹgbẹ́ kan tó gbé kalẹ̀ tó jẹ́ ẹgbẹ́ non-governmental organization, ẹgbẹ́ tí ì ṣe tìjọba ni, tó jẹ́ pé wọ́n wá wá sórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ wọ́n lọ sókè ọ̀yà lọ́hùn, wọ́n wá lọ ń ṣiṣẹ́ ìwádìí wípé ọ̀rọ̀ bandit, à ń pa àwọn èèyàn, à ń fẹ̀mí àwọn èèyàn légbodò, à kàn déédéé ń wọnú ṣọ́ọ̀ṣì, à déédéé ń wọnú mọ́sálásí, à ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò yìí, àwọn wo ló wà ń di ẹ̀ gangan? Ìdí rèé tarákùnrin yìí tó ṣe gbéná wojú Sultan Sokoto. Alàgbà yìí ni wọ́n pe orúkọ ẹ̀ ní Michael Arnold. Kódà former mayor ni ní ìlú kan tí wọ́n ń pè ní Blanco City ní Texas lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Arákùnrin yìí mọ̀ ló ń gbéná wojú Sultan Sokoto, ìyẹn Alhaji Muhammad Abubakar III. Ẹ o, ó sọ o nínú iṣẹ́ ìwádìí tó ṣe o, ó ní Sultan Sokoto kí wọ́n mú ẹ̀rí jáde wípé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lókè ọ̀yà yìí, wípé òun ò mọ nǹkan kan ń pa ẹ̀. Ó ní àfi tí Sultan bá mú ẹ̀rí jáde o, tí Sultan bá wá proof ara ẹ̀, ó ní yẹn làwọn tó lè gbàgbọ́. Ó nítorí data táwọn ní lọ́wọ́ pẹ̀lú àwọn ìwádìí ìjìnlẹ̀ kan táwọn ṣe. Kíá làwọn Sultanate Council of Sokoto làwọn náà bá mọ̀ sọ̀rọ̀ náà bá jáde. Wọ́n ní sẹ́rí gbogbo ọ̀rọ̀ tí Arnold ń sọ yìí, wọ́n ní ẹ mọ́ dá lóhùn, ọ̀rọ̀ tí ò rẹ́sẹ̀ walẹ̀ ni. Wọ́n ní gbogbo ohun tí ń sọ pé irọ́ lásán, òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ ni, wípé ẹ mọ́ dá lóhùn, wípé ọ̀rọ̀ tí kẹ̀tì ẹ̀ ń sọ yìí, wípé kò ní ìdí káwọn ó dá lóhùn, pọ́rọ̀ tí ò nílò èsì ni, pé táwọn bá ń dá lóhùn bí ìgbà táwọn tó ń fún un lágbára ni o. Ọ̀rọ̀ ìfẹ̀sùn kan nìyí, ó mọ̀ ló mọ̀ rú jáde lẹ́yìn ọ̀rọ̀ kan tí Mike Arnold tó jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ kan tí wọ́n pè ní African Arise International o, tí wọ́n fi ọ̀rọ̀ yìí sójú ẹ̀rọ ayélujára wọn wípé gbogbo ìṣẹ̀lẹ̀ ìṣekúpani àti mímọ́ lé àwọn èèyàn lọ́mọ jí àwọn mineral resources ní gbogbo tó ń ṣẹlẹ̀ ní North, wípé pé Sultan pé kò lè sọ pé òun ò mọ̀ nǹkan kan pa ẹ̀. Ìgbà yìí lọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní jáde tó ti ń tàkù ọ̀rọ̀ sọ síra wọn tí wàhálà yìí tó fi fẹjú tó tó. Emir náà sì sọ̀rọ̀ wípé ṣe rí ọ̀rọ̀ allegation tí wọ́n fi kan òun àti orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì, tẹ́ ẹ̀ bá gbàgbé, Emir ti sọ̀rọ̀ lé lórí náà tẹ́lẹ̀ wípé irọ́ ni gbogbo allegation yẹn, pé kò rí bẹ́ẹ̀, pé wọ́n kàn mọ́ fẹ́ mọ́ condemn àwọn èèyàn kan ni, pé àti Muslim àti Christian ni wọ́n target ẹ̀, kì í ṣe pé bóyá Christian nìkan ni wọ́n target. Ọ̀rọ̀ tí Emir àkọ́kọ́ sọ lórí ọ̀rọ̀ yẹn nìyẹn. Ṣùgbọ́n nígbà tí alàgbà Michael Arnold tó ń báwé ìròyìn Punch tó ń bá wọn sọ̀rọ̀, ó ní ẹ̀yin èèyàn, ó ní ẹ wá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ á ronú together. Ó ní ṣe rí data táwọn ní lọ́wọ́ pẹ̀lú àwọn ìwádìí táwọn ti ṣe, ó ní ṣe rí Sultan Sokoto, ó ní òun ló jẹ́ olórí pátápátá fún àwọn ẹgbẹ́ mùsùlùmí ẹni gbogbo òkè ọya yẹn. Ó ní tá bá sì ní ká wo population wọn, ó ní wọ́n ń lọ bí 108 million people tí wọ́n jẹ́ Muslim, tí Sultan tó jẹ́ pé òun ló lórí wọn. Ó ní fún díẹ̀ yìí, ó ní Sultan ò lè yọra ẹ̀ pátápátá lórí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí ní òkè ọya. Ó nítorí abẹ́ ẹ̀mú ẹ̀ ló ti ń ṣẹlẹ̀, territory ẹ̀ ní gbogbo wàhálà yìí ló ti ń ṣẹlẹ̀. Arnold tó wá tẹ̀síwájú ló bá tún béèrè béèrè kan. Ó ní dídákẹ́ tí Sultan ń dákẹ́ àti àìsí ìgbésẹ̀ pàtó tí wọ́n gbé lórí bí wọ́n ṣe di wípé wàhálà tó ń ṣẹlẹ̀ káàkiri, mass killing, bí wọ́n ṣe ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní òkè ọya lọ́hùn. Kódà ó tún wá sọ, ó láwọn ẹgbẹ́ àfẹ̀míṣòfò kan bẹ tó yẹ pé àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ń target Ní target wọn lókè ọ̀yà lọ́hùn. Ó láwọn mọ táwọn ń sọ, kì í sì ṣe pé bóyá àwọn ń sọ̀rọ̀ yìí láti bẹ̀sìn kan jẹ́ àbí láti mọ̀ọ́mọ̀ sọ nǹkan tí ò ṣẹlẹ̀. Ó ní nǹkan tí àwọn ṣèwádìí lórí ẹ̀, táwọn sì ní data lórí ẹ̀, ó ní nǹkan táwọn ń sọ, kì í ṣàròsọ. Ó ní fún díẹ̀ yìí, ẹ̀rí èyí táwọn ní lọ́wọ́, ó ló wá ń tọ́ka sí i wípé Sultan gangan, allegedly, bárakùnrin bó ṣe sọ o, wípé òun gangan ni irinṣẹ́, òun gangan ni ẹni tó jẹ́ intelligent designer. Ìyẹn gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ àwọn jihadi, genocide, bí wọ́n ṣe ń lé àwọn èèyàn kúrò lórí ilẹ̀ wọn, tó di pé ọ̀pọ̀lọpọ̀ da láì nílé lórí, tó fi di pé wọ́n ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lóríṣiríṣi. Ó ní bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Ó ní gbogbo data táwọn ní lọ́wọ́, ó níbi tó ń point sí nìyẹn. Ó nítorí ẹ̀, fún díẹ̀ yìí, ó láwọn wá conclude wípé Sultan gangan, pé wọ́n gbọ́dọ̀ ṣèwádìí Sultan lórí ọ̀rọ̀ yìí, pé tí wọ́n bá fẹ́ rójútùú ọ̀rọ̀ yìí o, pé wọ́n gbọ́dọ̀ ṣèwádìí Sultan gangan fúnra ẹ̀ lórí wàhálà tí ń ṣẹlẹ̀ lókè ọ̀yà yìí. Ẹ̀yin èèyàn, ṣe rí pé kíní ìdíìpù allegedly ni o. Mike Arnold, ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà, òun ló ń sọ yìí gẹ́gẹ́ bó ti bá ìwé ìròyìn Punch, bó ti bá wọn sọ̀rọ̀. Ó wá tẹ̀síwájú nú ọ̀rọ̀ o, ìyẹn Mike Arnold. Ó ní òun ò wá sọ wípé pé Sultan Sokoto pó jẹ̀bi o. Ó lóun ò wá declare Sultan Sokoto pé ó guilty gbogbo táwọn ń sọ yìí o. Ó ní ṣùgbọ́n nǹkan tó ń sọ ni wípé lọ́dọ̀ tòun o, prime suspect ni lórí n tó ń ṣẹlẹ̀ ní òkè ọ̀yà lọ́hùn, látàrí wípé àwọn ẹ̀rí àtàwọn data táwọn ní lọ́wọ́, òun lè fọwọ́ ẹ̀ gbáyà wípé prime suspect ni lọ́dọ̀ tòun. Ó nítorí ẹ̀, fún díẹ̀ yìí làwọn ṣe wá ń demand wípé kí investigation kó wáyé, káwọn ó lè rí ìdáhùn sí àwọn ìbéèrè tó nílò answer yìí, pé káwọn lè rí dáhùn sáwọn ìbéèrè wọ̀nyí, wípé ìgbà yẹn gan la tó wá lè sọ bóyá ó jẹ̀bi àbí kò jẹ̀bi. Ó ní ṣùgbọ́n lọ́wọ́ ìta ti ń sọ, suspect ní lọ́dọ̀ tòun, allegedly, bí Mike Arnold bó ti sọ wípé àfìgbà tí wọ́n bá tó ṣèwádìí ẹ̀ làwọn ó tó wá lè decide àbí determine bóyá ó jẹ̀bi àbí kò jẹ̀bi. Ṣé ẹ rí pé lè kíra pọ̀? Mike Arnold ó mọ̀ tó tẹ̀síwájú nú ọ̀rọ̀ ẹ̀. Ó ní ṣe bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gangan, wọ́n sọ fúnra wọn wípé lọ́dọọdún, owó tí ń lọ bíi $9 billion làwọn ń pàdánù látàrí àwọn tí wọ́n jí ohun àlùmọ́nì ilẹ̀ Nàìjíríà, tí wọ́n ń jí kó, tí wọ́n ń jí wú lọ́dọọdún. Ó ní ní territory tó sì jẹ́ ti Sultan Sokoto, ó ní là ń sọ yìí. Ó ní kí wá ló dé tó jẹ́ pé Sultan gangan ò gbégbèsè kí wọ́n stop gbogbo àwọn tí wọ́n ń jí ohun àlùmọ́nì, mineral resources yìí, kó stop wọn kí wọ́n má rí ṣe mọ́? Ó ní torí gbogbo area àbí tá à ń sọ yìí, territory Sultan of Sokoto ni. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ gbọ́ o, Arnold ló ń sọ̀rọ̀, allegedly, bí Arnold bó ṣe ń sọ o. Ẹ̀yin èèyàn, máa ń ṣí ẹ o. Arnold tú nǹkan o. Arnold tún wá tẹ̀síwájú nú ọ̀rọ̀ ẹ̀. Ó ní ó tún allege wípé kí ló dé gangan tó jẹ́ wípé Sultan Sokoto kò pariwo, kò tako àwọn Fúlàní tí wọ́n ń gbébọn kiri, tí wọ́n ń commit oríṣiríṣi atrocities lókè ọ̀yà lọ́hùn, tí wọ́n ń attack àwọn èèyàn, tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń lé àwọn èèyàn kúrò lé wọn, gẹ́gẹ́ bó ti issue statement ńgbà tí Boko Haram, táwí Boko Haram tí wọ́n challenge authority ẹ̀ gẹ́gẹ́ bí Sultan Sokoto ńgbà yẹn. Ó ní àà, ìgbà yẹn gbogbo ẹ̀ ń bẹ́ ń tà. Ó ní Sultan ń sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n àwọn Fúlàní tí wọ́n ń dà lúrú báyìí, tí wọ́n attack àwọn èèyàn, wípé Sultan kò sọ nǹkan kan tó jọmọ́ bẹ́ẹ̀. Àwọn ò rí nǹkan kan ibi tí ó ti condemn wọn tàbí tó ti dìde against wọn, pé kò sírú nǹkan tí ó jọmọ́ bẹ́ẹ̀. Allegedly, Mike Arnold náà ló sì ń sọ̀rọ̀ o. Arnold bá tún ó bá tún tẹ̀síwájú. Ó ní ní territory Sultan Sokoto, ó ní ní ọdún yìí nìkan, wípé more than 7,000 Kìrìsìtẹ́nì ni wọ́n ti pa. Wọ́n wá sọ, ó ní tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí Sultan sọ wípé kò síbi tí ọ̀rọ̀ pé kí wọ́n máa pa àwọn èèyàn, kí wọ́n máa attack àwọn èèyàn tó ti lè wáyé, tí ìbá ṣe pé àwọn traditional ruler tó wà ńbẹ̀, tó bá yẹ pé wọn ò mọ̀ sí pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀, ó ní tó yẹ pé tòótọ́ lọ̀rọ̀ tó sọ yìí, pé automatically Sultan náà mọ̀ o, kódà ó mọ̀ ju tí ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn ń sọ, pé ó mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn gbogbo ọ̀rọ̀ yìí tí Mike Arnold tó allege Sultan Sokoto, làwọn the Sultanate Council of Sokoto làwọn náà bá mọ̀ dìde, ni wọ́n bá mọ̀ react sí ọ̀rọ̀ tí Mike Arnold sọ yìí. Ẹni tó jẹ́ secretary wọn, Alhaji Seidu Masido, òun ló sọ̀rọ̀. Ó ní sẹ́rí gbogbo ọ̀rọ̀ tí Arnold sọ yìí, ó láàní dá lóhùn. Ó ní tá a bá ń dá lóhùn, à ń fún láyọ̀yọ̀ ni. Ó nítorí ẹ̀ kò.
Kò sí nǹkan kan táwọn fẹ́ sọ lórí ọ̀rọ̀ ẹ̀ mọ́. Ó ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n ti dáhùn àti Senate House ní Nàìjíríà pé wọ́n ti address ọ̀rọ̀ yìí. Ó nítorí náà o, fún díẹ̀ yìí o, wípé àwọn ò ní ṣe kíni, àwọn ò ní dá lóhùn kankan mọ́ lórí ọ̀rọ̀ yìí, àwọn ò sì ní fèsì kankan. Agbẹnusọ àwọn Sultan bá tó tẹ̀síwájú, ó ní ẹ̀yin èèyàn wa, níbi tọ́rọ̀ dé dúró yìí, wípé Sultan o, wípé n tí wọ́n wà commit sí ni àlàáfíà, ìṣọ̀kan àti bí gbogbo nǹkan ó ṣe dúore lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá ní kí gbogbo àwọn èèyàn kí wọ́n má dá Arnold, kí wọ́n má dá lóhùn o lórí gbogbo narratives èyí tí ó gbé wá síta tí wọ́n á ń sọ yìí, pé gbogbo allegation, pé kí wọ́n má dá lóhùn. Ó nítorí ẹ̀ wípé Sultan ò ní bring ara wọn low to this level, torí pé ìjọba àpapọ̀ àti Senate Nàìjíríà wípé wọ́n ti address ọ̀rọ̀ yìí, pé torí ẹ̀ gbogbo allegation tí Arnold tó gbé jáde against Sultan, ó ló wà baseless o, pé kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ló jáde, ìkílẹ̀ yẹn rí sí i? Ojú ò lẹ́ fi wo gbogbo nǹkan tí Mike Arnold tó gbé jáde yìí? Kí sì lẹ́ rí sí táwọn Sokoto náà táwọn náà sọ lórí ọ̀rọ̀ yìí? Comment yẹn máa fi sábẹ́ fídíò yìí, kẹ́ ẹ máa share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn wa míì. Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí, 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.